Ó ga jù. Lẹ́ni yóò ṣẹ̀dá pé kí n rọra máa rà ni, rọra máa jó ní wẹ́rẹ́wẹ́rẹ́. Táyà tọkọ ẹ má jà. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ká gbọ́ bíbá mi Ebenezer Obey wọ́n ti máa ń sọ fún wa lójoojúmọ́. Tá a bá ti dé sórí ètò, wọ́n á ní táyà tọkọ ẹ má jà. Ìyẹn ló máa mú mi rántí ìtàn Ọ̀gbẹ́ni Agbowórin àti ìyàwó Àdùnbárìn. Nǹkan sáfẹ́rẹ́ díẹ̀ lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Agbowórin àti ìyàwó ẹ̀ pàápàá, lélẹ́yìí tó jẹ́ pé wọ́n ṣà ń rọ̀fù ẹ̀ ni wọ́n ń yí mọ́ra wọn. Ṣùgbọ́n lásìkò tá à ń sọ yìí ni àbúrò arákùnrin Agbowórin òun ríṣẹ́ nítòsí ọ̀dọ̀ wọn. Ló bá ní à, bọ̀dá mi o, màá máa gbélé yín. Bọ̀dá sì gbà, ìyàwó náà gbà. Lélẹ́yìí tó ṣẹ̀ wá jẹ́ pé blessing in disguise ni fún wọn. Ẹni ṣáwó àbúrò arákùnrin Agbowórin tá à ń wí yìí, òun ló máa ràn wọ́n lọ́wọ́ láti ṣe léyìí, yóò ràn wọ́n lọ́wọ́ láti ṣe léyìí, yóò ràn wọ́n lọ́wọ́ láti ṣe tọ̀hún, yóò fún wọn lówó, lówó lè wé ọmọ, owó ilé, owó igbá, owó àwo. Inú wọn sì ń dùn tó fi di pé ara rọ kó wá gbogbo wọn. Ṣùgbọ́n wọ́n ní kinní kan bàjá ò jẹ́ apá ẹ̀ gùn ó ju tán lọ, ẹ̀ ní ṣáwó. Ní àsìkò tá à ń sọ yìí tí àbúrò arákùnrin Agbowórin tóun bá ti múra abiṣẹ́ tán, ọ̀nà ibì kan náà ni wọ́n ń gbà, yóò ti lọ lèélé iléfọ́ àgbà síwájú ọkọ̀. Bí bọ̀dá rẹ̀ bá sì ti ṣe tán, àwa òun náà kó sínú mọ́tò. Arábìnrin Àdùnbárìn tèmi, àwọn náà jọ ń lọ ni. Ìyá wo àbúrò ọkọ ẹ̀ níwájú ọkọ̀, kò sí tó fi ń ṣèyàn, olóore wa náà ni bọ̀dá yìí yóò jókòó sẹ́yìn. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, kò sì sógun, kò sọ́tẹ̀. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ tá à ń wí yìí ni wọ́n bá ń kọjá lọ, wọ́n bá pàdé ọ̀rẹ́ arábìnrin Àdùnbárìn tèmi kan. Ìyẹn pé à, màdàmú ń kọ́, ó ń kí arákùnrin Agbowórin tèmi àti àbúrò rẹ̀ tán jọ jókòó síwájú ọkọ̀. Wọ́n pa màdàmú wà lẹ́yìn, màdàmú náà ń ró dáhùn, ń juwọ́ lọ́nkán. Nígbà tí ọ̀rẹ́ arábìnrin Àdùnbárìn tó sì máa rí ọ̀rẹ́ rẹ̀ nígbà wọ́n sọ̀kalẹ̀ sí egbèrègbè tẹ́gbèrègbè pé ẹ̀yìn ni wọ́n jókòó sí ni. Ẹ̀yìn ni mò ń jókòó sí, àbúrò ọkọ mi ló ń jókòó síwájú. Pé níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀, ayé tiẹ̀ níwájú ọkọ. Arábìnrin Àdùnbárìn náà bá kan sára nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, bọ̀dá tí ń jókòó síwájú ọkọ̀ yẹn tún ti jókòó síwájú ọkọ̀. Ni arábìnrin Àdùnbárìn bá ṣetán, lòun náà bá dé, ló bá ní ọkùnrin lágbájá, ẹ máa bọ̀ lẹ́yìn, èmi fẹ́ jókòó síwájú lénìí. Pé ìyẹn pé ṣe ń wá èmi ní ṣe ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀yìn lẹ máa ń jókòó sí, ẹ̀yìn lẹ ń jókòó sí kẹ̀, iwájú yẹn ni àyè tèmi. Ń bá yín mú nǹkan lẹ̀ lénìí. Ní arákùnrin Agbowórin náà sọ pé kí wá ló ta lé ẹ lénìí tó lè jẹ́ káàbúrò mi jókòó síwájú mọ́tò ni. Ní arábìnrin Àdùnbárìn tèmi ló bá fìjà pẹ́ ta, lọ́rọ́ bá di ṣọta ránran, tẹ́ ẹ bá bọ́lẹ̀ máa wọ̀ yín, máa ṣe bá mọ̀. Ló ti di nǹkan tí gbogbo ará ilé kejì ti pélé wọn lórí, ló ti dariwo. Mo ti máa sọ fún wọn, ẹ má yẹ kó máa dògùn lọ́dọ̀ títí yín tẹ̀yìn bá wò pé bó ṣe yẹ kó rí rè, bó ṣe yẹ kó rí rè. Kí máa fi yẹn náà kí máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn tí orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣe ọlá fún mi aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ́ ọmọ yẹn kan bíi 1 million. Kí ló ṣẹlẹ̀? Èdìdí ìfẹ́ tí yín, ìyá gbogbo ìfẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ẹ tàn pé tá a bá ti dé sórí ètò Ilé Aláyọ̀ báyìí, ọ̀rọ̀ bí ìfẹ́ bí ìfẹ́ náà la máa mú sẹ́nu. Ká tún jọ gbójú ayọ̀ sókè, kájọ kí Aláwùrábí tó tún ṣọ́ wa dé nínú gbogbo rògbòdìyàn, nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kákàkiri, ó ṣà ń tọ́jú tiwa. Ẹ rí pé ọpẹ́ ìyìn àti ògo náà ló yẹ bàbá ká máa gbé fún lójoojúmọ́. Ẹ wọ, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tó pọ̀, ẹ jẹ́ kí àwọn ìdílé aláyọ̀ tèmi kí wọ́n máa wọlé bọ̀. Ẹ bá ń gbé ìlù sí wọn níbàdí. Ó yá nà, ẹ bá ń gbé ìlù sókè. Ó yá nà, ẹ máa bọ̀. Ẹ máa wọlé bọ̀.
Like an angel in the morning, shooting star across the night.
Ó pọ̀.
The most beautiful girl I've seen in all my life.
Most beautiful girl. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ súnmọ́ mi síbí. Ẹ súnmọ́ mi.
Every second spent with you, it's like a day that starts brand new.
Ẹ bá ń kọjú sọ́kọ yín o.
Girl, I'm so amazed at all the things you do. Yes, I wanna build my whole world around you.
Ẹ súnmọ́ ìyàwó yín àbí kẹ́yìn dẹ̀dẹ̀ súnmọ́ ọkọ yín.
So I promise you forever and for always.
And girl, you are my sunshine, baby. Don't you go away. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi.
I will love you forever.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi.
Ah, ẹ ti pa sísítà mi láyò.
I will love you forever. I hear music in your words and in the way you call my name.
Ẹ turn around fọkọ yín mà. Ẹ turn around.
When you're by my side, I can do anything. You're my best friend, you're my lover. Without you, no one else would do. Through thick and thin, I know we'll make it through. Yes, I wanna build my whole world around you.
Ah, oníjẹ̀lẹ́ńkẹ́.
So I promise you forever and for always. Girl, you are my sunshine, baby.
Don't you go away.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi.
Ẹ bá ń ká mọ́ wọn o. Ẹ bá ń kó mọ́ra. Ẹ kó mọ́ra, ẹ kó mọ́ra.
Say I will love you forever.
Yeah.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi.
Aha, ah. Ó ga. Ẹ má bọ̀.
I will love you forever.
Love you forever ni o.
My baby, my baby, you are my sunshine, my lover, my essence.
Ẹ èmi náà fẹ́ bá yín bọ̀lù. Ẹ kẹ má lọ dájọ́ gbogbo ẹ̀ tán.
So I like.
Kémi náà bá yín jó díẹ̀. Ah ah ah, dáàdì, ó ga jù. Lẹ bá ń kúrú báyìí. Kí là ń lé yín mú pé ẹ lé ní a máa mú yín o. Sísà mi gan kàn tẹ rọra gbàǹkà mú ni pé ìwọ ọmọkùnrin yóò lè wá kán mi lẹ́yìn. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun.
Ṣé dáadáa lẹ dé? Tọkọ òde po. Àwọn alẹ́ ti rójú yín, wọ́n sì ti rí ọwọ́ ijó tẹ́ ẹ gbé wípé alẹ́ òní á yàtọ̀. Ẹ mọ̀ gbé ìrìn àjò ìgbéyàwó àwọn olólùfẹ́ tí mo gbà lálejò lénìí. Tá bá kúrò ní abala ìrìn àjò ìgbéyàwó wọn, a máa lọ sí abala ṣé o mọ̀ mí tán. Tá bá tún kúrò ńbẹ̀, à ń lọ sójú abẹ́ǹkó. Tá bá sojú abẹ́ǹkó tán, ẹ ti mọ̀ pé tá a bá ṣe ń sojú abẹ́ǹkó báyìí, a máa mú eré ìfẹ́, a máa fi kánlẹ̀. Lálẹ́ ní á tún dùn bí mo ṣe sọ gbọ́ngbọ́n pàápàá àkànṣe. Èyí ń ṣàṣe kinní kan fẹ́mi, ẹbí mi wà kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ ṣe tòní torí pé àjọ máa ń ṣe náà ni. Ẹ mọ̀ pé mi ò lè dá ṣe. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ilé Aláyọ̀, ẹ jẹ́ kí n máa fi léyìí kí yín pé ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ẹ mo mọ̀ọ́rẹ́. Nígbà tí wọ́n fi máa padà rí èmi àti àwọn ìdílé aláyọ̀ tèmi tí mo gbà lálejò léni, á ti wà ní yàrá ìgbàlejò, màá ti gbàgà fún wọn, wọ́n á ti jókòó, á wàá kán lu agbami ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Máa fi yẹn náà kí yín káàbọ̀ padà sórí ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn ti wà gangan. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀rí àwọn ìdílé aláyọ̀ tèmi, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń dìde. Àjọjọ́ wọlé lẹ́ẹ̀kan, ẹ̀rí bọ́n ti ń kúrú náà ń ga, náà ń kúrú ni wọ́n ń ga. Ẹ̀yin ìdílé aláyọ̀ mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rọra sà, ẹ káalẹ́ ni, ṣé dáadáa lẹ dé? Ó ga jù, sísà mi ṣàrà ń smile. Ẹ bá mi smile yẹn sáwọn aráalé. Wọ́n rí smile yẹn pé eléyìí ṣe kí ni, ó yàtọ̀ yàtọ̀. Àwọn aráyé sì rí ojú yín. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wá ní tí a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà la máa ń ṣe. Bọ́dà mi lápá bí ẹ bá mi ṣe àfihàn ìdílé yín fún àwọn aráalé. Orúkọ yín, orúkọ ìdílé yín.
Orúkọ mi ni Pásítọ̀ Daniel Akíntọ́lá. Aya mi sì ni Olúwatìmílẹ́yìn Akíntọ́lá.
Orúkọ ìdílé yín wá jẹ́ ìdílé Akíntọ́lá.
Ìdílé Akíntọ́lá.
Ìdílé Akíntọ́lá àwọn náà lálejò wa lórí ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn ní àṣálẹ́ tèmi. Sísà mi náà ni màá bí. Ìgbéyàwó yín ti tó ọdún mélòó?
7 years. Ọdún 7.
Ọdún 7, 7 years. Wow, wow. Ìgbéyàwó yẹn á túbọ̀ máa tẹ̀síwájú lọ́lá Ọlọ́run ọba. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù ò ní ráyè láàárín yín. A sọ̀rọ̀ kékeré kan nígbà tí a bọ́ sórí ètò lẹ́ẹ̀kan. Àwọn adùnbárìn àti agbowórin tèmi. Ẹ jọ̀ọ́, tá a bá sọ̀rọ̀ pé òkè iwájú ọkọ̀ rèé o, ta ló yẹ kó máa jókòó ńbẹ̀? Àbúrò ọkọ ó ní òun lòun lẹ́tọ̀ọ́ sí, ìyàwó ní àyè mi ní. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Kí n bẹ̀rẹ̀ ìṣẹ́jú kan.
Ayé ìyàwó ni.
Àyè ìyàwó ni.
Ṣé kìí jẹ́ ṣe pé torí ẹ wà lórí ètò lẹ ṣe sọ bẹ́ẹ̀?
Rárá mà, rárá mà.
Ẹ sister mi, jẹ́ n béèrè lè lọ́wọ́ yín. Tí àbúrò ọkọ yín tí wọ́n bá ti wá jókòó síwájú ọkọ̀ tẹ̀jọ́ ń jáde, tí wọ́n wá ní kẹ́ ẹ̀ lọ jókòó sẹ́yìn, kí ni reaction tiyín?
Well, mi ò rí pé ibì kan ló gbọ́dọ̀ wà pé àfi kí n jókòó sí bíbá. So far pé ibi tí mo wà tẹ́ mi lọ́rùn, ó wà comfortable fún mi. Most important thing ni pé mo reach destination, so I'm not really bothered about who sits where.
Mo sì pàtàkì ni pé ká débi tá à ń lọ láyọ̀. Ẹ a tún ti wò ó from another angle pé ok, nítorí pé ẹ ní baby lọ́wọ́, ẹ ká kún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa sọ pé ẹgbẹ́ ọkọ mi ni màá jókòó sí o, kí àbúrò kan àbí ẹ̀gbọ́n kan àbí bàbá kan àbí ìyá kan kan lọ jókòó sẹ́yìn. Ó dáa. Gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ̀yin ará ilé, mo ti máa ń sọ fún wọn, ẹ máa tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa tẹ̀ ṣọwọ́. Bí lè ti pàdé sister mi?
Orí Facebook ni.
Ah, Olúwa o! A tún ti dé lénìí lórí Facebook. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ayé BlackBerry, I exchange BBM pin náà, à ń sọ̀rọ̀. But ìgbà tá a máa wá ríra nígbà àkọ́kọ́, for the fact that pastor CAC lèmi, mi ò plan towards it pé à kí n ṣọ́ra mi lò. So mo prepare wọ òru fún ministration mi lọ́jọ́ Sunday. A máa wá ríra lọ́sàn-án Sunday. Ó máa pa yín lẹ́rìn-ín mà wípé a wá pàdé ní restaurant kan ládéyẹmọ Alákìjà, Monty Buffet.
Ah.
A débẹ̀, bí mo ṣe sùn lọ nìyẹn. A dẹ̀ ti sanwó oúnjẹ ká máa jẹun.
Ah. Ah.
Mo bá oúnjẹ wà wájú mi.
Ẹ dẹ̀ ń sùn.
Mo sùn lọ pátápátá.
Kí ló dé?
Ṣùgbọ́n ó yà mí lẹ́nu wípé kò bínú lọ.
Ah ah. Ó fọ́ nífà. Àbí kò fọ́ ní ká dé ẹ̀pẹ̀. Ẹ ti sanwó oúnjẹ, ẹ ti gbóúnjẹ síwájú, ẹ ti ń bá òdò ẹlẹ́jẹ̀ tútù sọ̀rọ̀. Oorun wa ń kùn yín, irú oorun wo wá nù?
Disrespect ló pè é ló fi sọ wípé first outing mo disrespect òun.
Ah ah. Ẹ̀yà. Kí lẹ ṣe feel ní ibi tán ti ń sùn yẹn? Kí ni àwọn nǹkan tó ń go on ní mind yín lọ́jọ́ yẹn lọ́hùn?
Well, first thing was surprise. Ó jọ mí lójú pé àwa pàdé ara wa fún ìgbà àkọ́kọ́.
Ẹ lè jí yẹ̀yẹ̀. Gbẹgbẹgbẹgbẹ ní ẹ dìde lẹ̀ bíbó wa ní.
Ẹ ṣe rí nǹkan tó fọ́ níbẹ̀ ni pé mò ń jí wọn, but level tiredness yẹn, wọ́n á jí, wọ́n á sọ pé kí n má bínú, kí n má bínú. The next thing, wọ́n tún ti ń doze lọ.
Káìkáì.
At some point, mò ń pe fóònù wọn gan pé tí fóònù wọn bá ti ring, màá sọ fún wọn, màá jí wọn pé fóònù yẹn ring. Tó bá rí, wọ́n á rí pé èmi náà ni mò ń pè àwọn, màá sọ fún wọn pé I don't understand, ṣé àwa sùn ní àbí?
Ah! Ọlọ́run. Abẹ́rẹ́ Ọlọ́run. Tí ẹ wá sùn bí ni? Ìgbà wo lẹ wá eventually jí lọ́jọ́ tá a wí? Àbí sister mi ló wulẹ̀ ní èmi dẹ̀ ti ń lọ o, kẹ́yìn dẹ̀ máa sùn ṣo.
Mo rántí wípé ìgbà tí mo padà jí lọ́jọ́ yẹn ni mo realize wípé nítorí àwọn restaurant tó máa ń ṣe buffet jẹ́ bó ṣe fẹ́ ni. So ìgbà yẹn ni mo wá discover wípé èmi pàápàá tí mo ti ní kí wọ́n debit mi pẹ̀lú card, nítorí ìbínú kò jẹun, kò jẹun pàápàá. So ìgbà tèmi jí, mo wá bẹ̀ pé okay, jẹ́ kémi lọ jẹun kí ìwọ náà wá jẹun. But still náà, ó kọ̀ kò jẹun, ó kàn fọwọ́ gún nǹkan tó mú, kò jẹ́.
Ẹ ṣé gbogbo ìgbà tá à ń sọ iṣẹ́ ọ̀rọ̀ àfẹ́ra wa àfẹ́ra wa ti wà láàárín?
Àánú kò tí ì sí rárá o.
Ìyẹn ni first date.
Ìgbà àkọ́kọ́ tá a kọ́kọ́ ríra nìyẹn.
Ìgbà wo wá ni ẹ bẹ̀rẹ̀ sí ní fall in love pẹ̀lú ìyàwó yín?
Tí ọ̀rọ̀ tí tẹ́ ẹ sọ yẹn mà, ìyẹn jẹ jáde lórí ọ̀rọ̀ wípé a kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa ní ṣíṣe lórí ọ̀rọ̀ nǹkan tó lóyìnbó ń pè ní mentoring. Wípé à okay o, mò ń tọ́mọ ìsọ́nà ṣe báyìí. Èmi náà l'accounting background tẹ́lẹ̀ kí n tó ṣe insight. Okay, ṣe báyìí, ṣe báyìí, mò ń gbà á nímọ̀ràn. Then ọ̀rọ̀ wípé okay, o lè ṣe ICAN program ẹ, iṣẹ́ ẹ náà fààyè fún báyìí, nǹkan kan. Ibi tí ìyẹn ti bẹ̀rẹ̀, òun náà wá rí pé mo ní èròǹgbà rere fún òun.
Rere.
Ibi tí mo ti ráǹfààní yẹn láti fi yẹn sí nìyẹn.
Bọ̀ kẹ́yìn dẹ̀ tó bẹ̀rẹ̀ mentoring lọ́lọ́run tí ń bá yín sọ̀rọ̀, ẹ má parọ́. Ẹ jẹ́wọ́ jẹ́jẹ́ níwájú ilé ẹjọ́ yìí. Ẹ jẹ́wọ́ pẹ̀lú sùúrù pé lóòótọ́ ni àbí rárá mi ò rò bẹ́ẹ̀.
Mo gbọ́dọ̀ farabalẹ̀ náà kí n rí wípé kì í ṣe wípé ó wù mí lójú nìkan.
Ṣé shared values wa align, ká túbọ̀ mọ́ra wa sí kí n tó wò pé ṣáà tí ẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu.
That's true. Kẹ́ tó wò pé ṣé ẹni tí mo lè mú délé ni, ṣé good wife material ni, gbogbo ìgbà tẹ́ fi ń mentor yẹn, ẹ̀yin náà ẹ̀ ń ṣe check and balance. Ọlọ́run mọ nọ́mbà ilé yín. Sister mi, nígbà tí bọ́dà mi wá dẹnu ìfẹ́ kọ ẹ̀yin, ìgbà tán eventually dẹnu ìfẹ́ kọ yín, kí ni èròǹgbà yín sí?
Okay, well, kó tó di pé wọ́n lanu sọ nǹkan tó fẹ́, from all indications, èmi náà ti mọ bí pé eventually he was going to ask me out. So èmi fúnra mi náà ti ń wò pé ṣé mo like, fine, we had established a friendship, but in all honesty, I didn't see myself as his wife as at then. So I just felt, okay, this is just a friend, maybe even a big brother.
Àbí pastor, my pastor, my pastor that we are going on buffet.
So
Ọlọ́mọ nọ́mbà lé yín. Ẹ máa sọ̀rọ̀ nṣó.
okay, so ìgbà tí wọ́n dẹ̀ sọ nǹkan tó fẹ́ pé báyìí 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 o, okay, mo dẹ̀ sọ fún wọn pé kàn fún mi ní time to think about it and then to pray about it. But deep down nínú ọkàn mi, mo mọ̀ pé no,
Husband material. Okay, no, pé ẹ fẹ́ ṣe.
pé mo kàn fẹ́ ká jọ̀rẹ́, but
Ah ah, kí ló dé? Ẹ kan.
mo rí wọn pé èèyàn tí mo lè consult fún advice in terms of my career, then just a friend.
Jẹ́ bí godfather. But ó máa ní àwọn kan tẹ̀ ti rí tí ò attract yín sí wọn to have relationship pẹ̀lú wọn.
Well,
Bóyá ìwà wọn kan ò wulẹ̀ tẹ́tẹ̀ yín lọ́rùn, bóyá wọ́n wà fúkà, ẹ̀yin ò like èèyàn tó máa ń sọ̀rọ̀, àbí kó jẹ́ bó ṣe jẹ́ pásítọ̀ yẹn náà.
okay.
Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ní, ẹ́ pásítọ̀ kí ni? Èmi ò fẹ́ pásítọ̀. Tí yín ò rí bẹ́ẹ̀.
Okay, well, ọ̀rọ̀ pastor was not even an issue for me. Okay, number one, ọ̀rọ̀ being vocal tẹ̀sán yẹn náà. There's a way tí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ tí mo feel pé wọ́n kò sí ìbéèrè tó máa ń fi wọ́n lẹ́nu láti bìyàn. So ìyẹn máa ń jẹ́ kí n feel embarrassed. Ah, at least ẹ tẹ̀ máa ṣẹ́nu kó sọ̀rọ̀. Wọ́n jẹ́ nǹkan tí wọ́n mọ bó ṣe ń ṣẹ́nu kó sọ̀rọ̀.
Ṣẹ́nu kù.
Bí nǹkan bá ṣe wá sí wọn lọ́kàn, bẹ́ẹ̀ náà ṣe máa sọ.
Wọ́n ṣe máa sọ, wow.
So ìyẹn ó máa ń kọ́kọ́ put me off pé ah, ẹni yìí tí ò tiẹ̀ máa ń fẹ́ package question, ọkọ̀ máa jù lóyún.
Ó pákéjì ọ̀rọ̀. À ń gbọ́ ìrìn àjò ìgbéyàwó àwọn olólùfẹ́ méjì tí mo gbà lálejò. Ẹ mọ̀ pé tá a bá kúkú ní ká kúkú túṣu dé ìsàlẹ̀ kòkò, ilẹ̀ aṣú ilẹ̀ á tú mọ́, nítorí pé ọjọ́ pàápàá ó ti gùn orí ọjọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà. Orí ètò Ilé Aláyọ̀ lẹ́ṣin wa lórí Orísun tẹlifíṣàn tí yín gangan. Èmi àti àwọn ìdílé Akíntọ́lá mo gbà á lájọ wà lórí ètò ní àṣálẹ́ tèmi. Ẹ kú kalẹ̀ lórí ètò yẹn, ìdílé aláyọ̀ mi. Ẹ rọra mà, ẹ rọra sà. Ẹ wọ́n á sọ̀rọ̀ nípa ìrìnàjò ìgbéyàwó yín kó tó di pé a lọ sí òkè lọ́hùn, tá a lọ sí ilé agbára díẹ̀. Kí n fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ ká bá yín polówó nílé iṣẹ́ Orísun tẹlifíṣàn, ẹ máa tètè yá máa kó bọ̀ nítorí pé ẹnìkan kì í bá wa dòwò pọ̀ kó pàdánù. Ó yá, ìjà ṣe ní kọ́mọ́nkóbó, ẹ bá mi fi hàn ìyàwó yín kó fi ojú wọn lọ sọ́nà yìí, ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín, ká fi ṣe ọkọ̀ lólówó orí aya. Ẹ ṣé, ẹ̀rọ abá mi fi só, ẹ ṣé. Bọ́dà mi, ìbéèrè alákọ̀ọ́kọ́ tiyín rèé, kíra máa bá mi kọ sílẹ̀. Ẹ ní àǹfààní láti sọ lẹ́nu kí ìyàwó yín má bàa gbọ́.
Okay.
Alákọ̀ọ́kọ́ rẹ̀ àsọ pé ìbéèrè ń sì wá jọ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ sọ tán o, ṣé mi ní ṣé ń di ẹ̀ báyìí?
Ẹ má ṣe yóò lè jọra lẹ sọ.
Wọ́n ní habit wo, what habit of your spouse annoys you most? Habit ìyàwó yín wo ni o ló máa ń tètè bí yín nínú lọ́pọ̀lọpọ̀ ìgbà? Ó dáa, àti bùn yín. Ẹlẹ́ẹ̀kejì leléyìí, wọ́n ní ṣé ẹ jẹ́ èèyàn tó máa ń ṣa oúnjẹ jẹ? Are you choosy when it comes to food? Mi jẹ léyìí, mi jẹ tọ̀hún, mi jẹ léyìí, mi jẹ tọ̀hún. Á ti súyàwó onítọ̀hún gan-an pé à, mo máa wá kọ̀ọ̀kan.
Ṣé ẹ máa ń ṣa oúnjẹ jẹ? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ní bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ kọ́. Ẹ ṣé. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta tí ń lélẹ́yìn, wọ́n ní ṣé ẹ máa ń bá àwọn èèyàn yín tàkùrọ̀sọ lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá? Do you ṣe máa ń jayàn? Do you argue on football? Ìbéèrè tí tó gbẹ̀yìn rèé o. Wọ́n ní ṣé ẹ gbàgbọ́ nínú ká ná owó bá a bá ṣe rí i àbí ká máa kó pamọ́? Do you believe in savings or spending? Ó gbèrò.
Ṣé ẹ lè choose láti wà láàárín?
Ẹ ti bà ìbéèrè jẹ́ o.
No, mo ẹ sọ pé nítorí option méjì lẹ fún mi tó bá wá jẹ́ pé àárín.
Ẹ ti bà ìbéèrè jẹ́, a máa béèrè question mi nìyẹn.
Sorry ma.
A ti fagilé ẹ ní àǹfààní láti sọ̀rọ̀, ẹ rọra kọ́.
Okay. Sorry ma.
Ẹ kà fún yín ní ìbéèrè míì.
Okay ma.
Àwọ̀ àwọ̀tẹ́lẹ̀ tẹ́ wọ̀ sísàlẹ̀, àwọ̀ wo ni? Báyìí báyìí.
Okay ma.
Tìsàlẹ̀ ni o, tìsàlẹ̀ ṣòkòtò yín, kì í ṣe ti aṣọ. Àwọ̀ àwọ̀tẹ́lẹ̀ bóyá bíi boxers, àwọ̀ wo ni?
Sísàlẹ̀ ṣòkòtò. Okay. Okay.
Ẹ ṣe, ẹ gbé wá, ẹ fi báírò sí. Ẹ bá mi tú ìbòjú sísà mi. Tẹ́ ẹ fi ìbòjú, ó ga, ìfẹ́ pọ̀, agbolọ́ọ̀fù. Ee o, ẹ ṣé o, tẹ́ bá mi ràn wọ́n lọ́wọ́ o. Ẹ káàbọ̀ padà sí Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn. Ṣé dáadáa lẹ dé? A ti béèrè àwọn ìbéèrè yìí lọ́wọ́ ọkọ yín nígbà tẹ́ yẹra fún wa díẹ̀ lẹ́ẹ̀kan. Ṣé ká nìṣó ńlẹ̀? Ó dáa. A sọ wípé ìwà wo lẹ máa ń wù tó máa ń tètè bí ọkọ yín nínú tẹ́ ẹ dẹ̀ máa ń mọ̀? What habits?
I talk a lot, which he calls nagging.
Ah! Because nagging. Ó túmọ̀ sí pé ọkọ yín ti máa ń sọ wípé kò ti lè nagging. Mo ti fún wọn tán. Wọ́n ti gba gbogbo ẹ̀. Ìbéèrè ẹyọ kan ó ní máàkì 25, 25 mark. Ìbéèrè tó tẹ̀lé leléyìí pé ṣé ọkọ yín jẹ́ èèyàn tó máa ń ṣa oúnjẹ jẹ àbí everything goes? Wọn kì í ṣa oúnjẹ jẹ. Ẹ tún ti gbà yín náà tán. Wọ́n kọ no. Ẹ ti gbà sí ọ̀rẹ́ dì báyìí ká máa lọ́nlẹ̀. Ìbéèrè lẹ́ẹ̀kẹta eléyìí pé ṣé wọ́n máa ń argue lórí football? Not at all. Ó túmọ̀ sí pé wọn kì í wo football nìyẹn. Torí kò sí ọkùnrin tó máa ń wo football tí wọ́n ní jà lé lórí pé bákan ní Chelsea lè ta gbẹgbẹgbẹ. Bí Yínká báyìí yóò kú sórí Chelsea. Sorry. Wọ́n ti kọ no. Ẹ tún ti gbà ìyún náà tán. Ẹ ọ wá sọ pé ibi tí wọ́n bá ti gbé gbàgìrì wọ́n ti ṣòjóró àti fún wọn ní ìbéèrè míì. Ẹ jẹ́ tẹ̀ béèrè yẹn náà lọ́wọ́ yín náà. Tá a bá sọ pé ṣé ọkọ yín gbàgbọ́ nínú ká fi owó pamọ́ àbí ká ná, irú èèyàn wo ni wọ́n jẹ́? Àbí ká ná bá a bá ṣe ń pa ká máa ná.
Màá sọ pé wọ́n wà láàárín. Wọ́n believe nínú ká fowó pamọ́, but ká má wàá fìyà jẹra wa ní fowó pamọ́.
Àká náà ni kò sáàárín. Bó bá jọ ṣàká ó jọ ṣàká, bó jọ ṣòkò ó jọ ṣòkò. Ká ná nu. Ṣùgbọ́n a ti fagilé yẹn. Èyí tá a béèrè ní àwọ̀ àwọ̀tẹ́lẹ̀ tí ọkọ yín wọ̀ sábẹ́, kí ni àwọ̀ ẹ̀? Sísàlẹ̀, wọ́n wọ̀ sísàlẹ̀.
Why?
White. Tó dá yín lójú? Ẹ ṣọ́ ṣẹ́yìn lẹ mú, ẹ̀yin lẹ mú fún wọn láàárọ̀.
Àwọn.
Ẹ rí i, ẹ fojú ko. Ẹ bá mi pàtẹ́wọ́ fún sísá mi, ẹ pàtẹ́wọ́ fún ìyàwó yín náà. What gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n gba 100 100. Ó yá, láì dènà pẹ̀lú, ó yá, ẹ sáré bá mi fún wọn ní ìbòjú. Ó yá, ní ìgbà. Ká sáré ṣe ní kọ́mọ́nkóbó nítorí àsìkò wa ti sáré. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ti ń lélẹ̀, wọ́n ní kí ni nickname ti yín nígbà tẹ́ wà níléèwé gíga?
Secondary school àbí university. Your nickname, orúkọ táwọn ọ̀rẹ́ yín máa ń pè yín. Bóyá kìnní kan ni o, bóyá Smolly ni o, bóyá baby face ni o, bóyá ẹ ti kọ́ ẹ ṣe. Ìbéèrè tó tẹ̀lé rèé.
Sorry, ma.
Ẹ má sọ nǹkan tẹ́ ẹ sọ o, if not a máa fagilé ni o. Your nickname nígbà tẹ́ wà ní high school, orúkọ ìnagijẹ táwọn ọ̀rẹ́ yín, aráalé, ará gbogbo ẹ̀ máa ń pè yín. Ẹlẹ́ẹ̀kejì rèé, wọ́n ní àǹtí mélòó lẹ ní ẹ̀yin?
Ẹ̀gbọ́n.
Àǹtí, aunt, ó lè jẹ́ ẹ̀gbọ́n náà ni, obìnrin mélòó lẹ ní? Ẹ̀gbọ́n obìnrin mélòó lẹ ní? Wọ́n ní ṣé ẹ máa ń dá ọkọ yín dúró tẹ́ ẹ bá fẹ́ lọ, tẹ́ ẹ bá múra láti lọ síbi ayẹyẹ? Do you take long to get ready for occasion? Yes or no? If it is a yes, let me put yes. If it is a no, bóyá ẹnìkan lè máa ti kọ́kọ́ múra tán tẹ́ wá sọ pé pásítọ̀ ẹ̀dẹ̀ ṣe kíá náà, ṣóbìnrin ni yín ni. Àwọn obìnrin míì wà bẹ́ẹ̀. Ẹ ti kọ́. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ̀, wọ́n ní ṣé ẹ máa jẹ pizza àbí ṣàwámà àbí pies? Èyí tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú mẹ́tẹ̀ẹ̀ta, ẹ kàn rọra kọ ẹyọ kan tó jẹ́ síbẹ̀. Ṣé ẹ̀yin jẹ́ olùfẹ́ pizza àbí ṣàwámà àbí pies? Pies, pies, meat pie, fish pie, donut pies, pies. Ẹ ti kọ́? Ẹ ṣé, ẹ bá mi gbé e wá. Ṣé o sísà mi ṣe ní kọ́mọ́nkóbó bíi àwì. Bọ́dà mi, ẹ bá mi yọ ìbòjú tẹ́ fi bojú. Ẹ bá ń yọ, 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 ẹ bá ń yọ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ilé Aláyọ̀ lórí Orísun tẹlifíṣàn náà lẹ wà. Ká ní ìṣó ńlẹ̀.
Yes.
A ti béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ ìyàwó yín nípa ara wọn, tó sì jẹ́ pé ilẹ̀ máa ní àǹfààní láti máa dá wa lóhùn báyìí báyìí. Ṣé ká ní ìṣó ńlẹ̀?
Yeah, ma.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ yín lélẹ̀ pé kí ni nickname tí àwọn èèyàn máa ń pe ìyàwó yín nígbà tí wọ́n wà ní iléèwé gíga, ìṣe secondary school, ìṣe yunifásítì o, orúkọ tẹ́ ẹ bá.
Méjì ni.
Alákọ̀ọ́kọ́.
Tó bá jẹ́ láàrin ẹbí, Ludi. She also answers Lydia. So wọ́n máa ń pè ní Ludi tó bá jẹ́ láàrin ẹbí. Tó bá jẹ́ láàrin àdúgbò, ìyá wa Lydia.
Ìmíì tún ńkọ́?
Ah, méjì méjì yẹn ni mo mọ̀.
Kí n fún yín láǹfààní kan sí. Méjì ẹ̀yin lẹ mọ̀. Ìmíì ńkọ́, bóyá láì tí ò jẹ́ pé bóyá orúkọ wọn náà fi change ẹ̀, bóyá through ìwà wọn, wọ́n ṣe máa ń ṣe làwọn èèyàn ṣe máa ń pè wọ́n bẹ́ẹ̀, bóyá nípasẹ̀ ìwà wọn.
Àwọn kan náà máa ń pè ní ìyá Jésù láàrin wọn. Ipò ló gentle jù ní gbogbo wọn.
Lẹ́yìn ìyá Jésù ńkọ́, kí n fún yín lẹ́yọ̀ kan sí. Mo tiẹ̀ ti try báyìí, mo ti gbìyànjú.
Ah, àwọn nǹkan tí mo mọ̀ tán máa ń tẹ̀ mọ́ nìyẹn.
Báwo ni wọ́n ṣe rí nípa ètò ìṣúná owó?
Ah, Optima, excellent.
Ẹ̀sọ́ orúkọ wo làwọn èèyàn wá máa ń pè wọ́n láàárín?
EFCC.
Ẹ ti ṣẹ̀ṣẹ̀ gbá ní.
Sáfíìsì ẹ̀ nìyẹn. Sáfíìsì ẹ̀ nìyẹn.
Mo ní níléèwé gíga ní orúkọ tó ṣáà ń pè wọ́n.
Okay. Sáfíìsì ẹ̀ nìyẹn.
Ẹ̀yà àbọ̀ ni màá fún yín torí mo ràn yín lọ́wọ́ ni.
Sáfíìsì ẹ̀
Sísà mi náà ti kọ EFCC. Ṣé EFCC lẹ́yìn? Ó dáa. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, nítorí bẹ́ẹ̀ ṣe sọ yẹn ni mo ṣe fún yín.
nìyẹn.
Ó dáa, ẹlẹ́ẹ̀kejì lélẹ̀, a ní àǹtí obìnrin mélòó ìyàwó yín ní?
Tó bá jẹ́ ẹ̀gbọ́n ọmọ ìyá ọmọ bàbá, méjì ni wọ́n.
Àǹtí tí ó jù wọ́n lọ.
Àwọn aunt olóyìnbó, ó túmọ̀ sí wípé àwọn àbúrò màmá ẹ̀ ni aunt.
Ọmọ ìyá ọmọ bàbá lèmi bẹ̀rẹ̀.
Méjì méjì.
Méjì.
Bẹ́ẹ̀ ni.
Ok. Tó bá jẹ́ ọmọ ìyá ọmọ bàbá ńkọ́? Àwọn àbúrò màmá wọn ńkọ́?
Tó bá jẹ́ àwọn àbúrò màmá, mẹ́ta ni wọ́n.
Àwọn yẹn tó pọ̀. Sísítà mi ti ṣì ń gbà yẹn. Ẹ̀ kọ́ kọ́kọ́ sí. Ok, row two. Ok, ah, mo rò bẹ́ẹ̀ ní one two. Ah, ẹ ti gbà.
Two.
Ẹ ti gbà lóòótọ́. Torí ẹ̀kọ́ ti rí. Ká ní ẹ̀kọ́ ti rí ni. Màá sọ pé tì rí lẹ́kọ̀ọ́. Ẹ ti gbà. Méjì ọmọ ìyá ọmọ bàbá.
Yes ma. Bẹ́ẹ̀ ni.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ẹ ṣé o.
Ẹ mọ àwọn ẹ̀gbọ́n ìyàwó yín. Ó dáa. Ó kàn dùn mí bá ti ní kẹ́ ẹ kọrúkọ wọn síwájú ẹ̀.
Ah, ó sì
Wọ́n ní ṣé àwọn máa ń tètè múra tán tẹ́ bá ń jáde àbí wọ́n máa ń pẹ́?
ìgbà tó bá tó ṣe tán lọ tó ṣe tán.
Èwo ni ká mú?
Ó ń pẹ́.
Wọ́n máa ń pẹ́. Sísà mi ti ṣe. Okay, question mi ni, do you take long? Yes, ẹ gbà. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Kí ló tẹ máa ń pẹ́ múra tán?
Ah, because èmi àwọn fẹ́ múra fún ara tiwọn nìkan. Èmi fẹ́ múra fún ara ti tèmi àti àwọn ọmọ. Màá tún múra fún àwọn gànfẹ̀.
Ee, abẹ́ ẹ̀rọ náà. Eléyìí tó gbẹ̀yìn leléyìí, a sọ pé èwo nìyàwó yín máa jẹ nínú gbogbo nǹkan tá a kọ yìí? Pizza, shawarma àbí pie?
Donuts.
Ah ah, donut.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ̀yin like donut tó yẹn? Ẹ̀yin gan ẹ̀rọ lẹ́ẹ̀mejì, kò dẹ̀ sí donut nínú option mi. Ẹ̀yin náà dẹ̀ kọ donut. Ah ah, ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ à ń padà bọ̀ wá ṣèlérí níwájú ilé ẹjọ́ tá a wà yìí. Ẹ jókòó kẹfẹ́ yìí ti dáadáa. Ẹ̀yà lè jẹ́ adé òkè lọ́n ká polówó ọjà. Àwọn ìdílé aláyọ̀ tèmi náà wọ́n ṣe wà ń kalẹ̀, wọ́n ṣe wà ń digbí. Ẹ kú kalẹ̀ ìdílé aláyọ̀ tèmi.
Ẹ ṣé.
Ẹ̀ ǹlẹ́ sà, ẹ̀ ǹlẹ́ mà. Nítorí pé ẹ ti ẹ̀ mọ́ra yín tán dáadáa, ó lágbára léni. Ẹ̀ mo tún kí yín náà ní nítorí gbogbo máàkì mi lẹ́gbàá tán, àtọkọ àti ìyàwó yín.
Ẹ ṣé.
Ẹ jẹ́ àwa ṣe báyìí, ẹ jẹ́ àṣèlérí, àsìkò ti tó. Bọ́dà mi,
Yes ma.
ọ̀dọ̀ ìyàwó yín la máa ti bẹ̀rẹ̀. Ẹ yẹ bá ń kọjú sọ́kọ yín, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn pé nítorí pé ẹ mọ̀ mí tán dáadáa.
Nítorí pé ẹ mọ̀ mí tán dáadáa.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Nítorí pé ẹ mọ̀ mí tán dáadáa.
Ẹ mọ̀ mí tán dáadáa.
Ẹ mọ̀ mí tán dáadáa.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín o, bóyá lálẹ́ yìí o tá a bá délé o, àbí ní gbogbo ọ̀sẹ̀ yìí o, àyè wà o.
Okay, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Just continue to give me rest of mind at home.
Ẹ̀ wọ́n ti ń ṣe yẹn tẹ́lẹ̀.
No, mo ní continue, continue.
Wọ́n ti ń ṣe, wọ́n ti
Ẹ kó tún tẹ̀síwájú, kó má dúró, kó má end.
kò ní ẹ̀ǹdì.
Àmín.
Ó yẹ ṣèlérí. Èyí náà ṣèlérí.
Láti continue láti máa fún yín ní rest.
Lọ fọkànbalẹ̀. Fọkànbalẹ̀ tí ò lọ ibì kankan.
Àmín.
Ẹ kẹ ní kí sísà mi kan bá yín gúnyán, kan wẹ́lẹ́mìí méje sí. Tẹ bá wá jẹ tán kán níṣó ní yàrá òkè. Ẹ kẹ́ tí ẹ mọ̀ pé òkè ní àṣeṣe pásítọ̀. Ah! Ọlọ́run. Aago yẹn ti lọ o. Tẹ́ ẹ mú nìyẹn àti fún yín o. Ó yá, ẹ̀yin náà bá nǹkan tó ṣe àwọn yẹn bá ń bèrè náà pé torí pé o mọ̀ mí tán dáadáa.
Torí pé o mọ̀ mí tán dáadáa, kí ló fẹ́ kí a ṣe fún ẹ?
Kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí? Ló fẹ́.
Zaddy is willing,
Fọ́dí.
Okay.
Dádì wà nílé. Ó yá.
Okay, it's just one thing. I want you to listen more. I want you to listen to me more. And I want to talk. Just let me talk.
even when it is nagging.
No, it's not nagging.
Tèmi máa bá mi o.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
A ti wọ́n sí abala kan tẹ̀ sí dúró de abala ojú abẹ. A fẹ́ sojú abẹ ń kò ṣe ká sọ. Ṣe ká sọ. Ṣe ti rẹ́dì. Wọ́n ní ẹ̀yin ní ojú abẹ yẹn mú. The most ridiculous rules. Òfin kí ni ká ṣe pé o, òfin ààrẹ apàṣẹ wàá tẹ́ ẹ dẹ̀ gbọ́dọ̀ fọ́lò nínú ilé tí ò dẹ̀ tẹ́ yín lọ́rùn.
Ìlànà báyìí la ṣe
Ó yá, ẹ sọ. Kò sí.
No, I can't think of it.
Ẹ ó yá, tí ò bá ti sí, mo fẹ́ gbé wá sọ́dọ̀ ọkọ yín. Ẹ ti sọ pé kò sí lọ́dọ̀ tiyín. Bọ́dà mi, kí ni ìwà kan tíyàwó yín máa ń wù tẹ́ ẹ fẹ́ kán yí padà lé lórí, kán má wù mọ́?
Tó bá yẹ pé mo jáde, mi ò sí nílé, àgàgà tó bá yẹ pé mo travel out of Lagos, so per hour, per minute Reporting nǹkan báyìí là ń ṣe ń sìn, mo ń jẹun báyìí sìn, èèyàn kan fún mi ní kíní kan báyìí sìn yìí, mo ń ṣe báyìí sìn yìí, kí n máa sọ gbogbo ẹ̀.
Per second. Ok, kẹ́yìn máa sọ.
Bẹ́ẹ̀ ni, kí n máa pè láti máa give report yẹn.
Kò rọrùn o. Hey, Olúwa o. Bọ́dà mi ti sojú abẹ́ sísà mi. Bí ló tẹ̀yìn máa ń fi pé ẹ nídìí irú nǹkan báyìí, a sì ń bọ̀ wá balance.
Okay, I just feel that tó bá jẹ́ èmi náà ni mo jáde, mo máa ń like láti carry wọn along pé this is what is happening now in case I need him to.
Do something.
I just feel that it's normal to carry your partner along where you are, whatever it is you are doing at the moment.
Ẹ bá mi dá sí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Ẹ jẹ́ sọ kínní kan at this junction. Gẹ́gẹ́ bí adájọ́ ilé ẹjọ́ yìí tó dẹ̀ jẹ́ pé ọwọ́ ọkọ yín ni mo ti béèrè. Ẹ̀yin ó dẹ̀ fẹ́ kán reduce ẹ̀, àbí?
Èmi fẹ́ pé èmi fúnra mi, mi ò ń ṣe alọ́màdágbére, mo máa pè.
Ẹ̀ dẹ̀ ṣe alọ má bojú wẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ ń kọ́ nǹkan nǹkan báyìí.
Ẹ kán reduce ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó dà. Sísà mi, sísà mi, ẹ ṣèlérí níwájú ilé ẹjọ́ yìí.
Yes, ma. Oh my.
Ṣé mọ̀ pé ọ̀dọ̀ yín ni mo ti bẹ̀rẹ̀, ẹ dẹ̀ ní kò sí. Ẹ ṣèlérí níwájú ilé ẹjọ́ yìí. Ó yá, mo sì ń padà bọ̀.
Okay, mo ṣe
Ẹ kọjú sọ́kọ yín, kẹ́ dárúkọ yín, èmi lágbájá lágbájá.
èmi Olúwatímílẹ́yìn, ìyàwó Daniel Akíntọ́lá, mo ṣèlérí pé mi ò ní máa
Ìyàwó. Ìpè mi ní máa pè é, èmi lẹ́ máa máa dá lóhùn nǹkan tí bá ti sọ lẹ́ máa máa sọ. Mi ò ní máa pè é ní ìṣẹ́jú ìṣẹ́jú mọ́.
mi ò kí ń pè ní ìṣẹ́jú ìṣẹ́jú àṣà.
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ máa ṣèlérí.
Mi ò ní máa pè ní ìṣẹ́jú ìṣẹ́jú mọ́.
Mi ò ní máa béèrè pé kí ló ń ṣe lọ́wọ́ báyìí.
Mi ò ní máa bẹ̀rẹ̀ pé kí ló ń ṣe lọ́wọ́ báyìí.
Mi ní sọ pé èèyàn mélòó ló ti kí níbi tó lọ.
Mi ò ní sọ pé èèyàn mélòó lẹ ti kí níbi tẹ́ wà.
No, kì í ṣe yẹn.
Màá dúró dé ìgbà tẹ́ máa fún mi ní situation report fún ara yín.
Màá dúró dìgbà tó máa fún mi ní situation report fún ara yín.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín.
Ẹ ṣe ẹ bọ́dà mi, bọ́dà mi.
Ma, ma,
Àyè méjèèjì lẹ máa jọ ṣèlérí torójọ kàn yín ni, kì í ṣàwọn nìkan ló kàn.
okay ma.
Ẹnu ẹ̀ ṣe báyìí. Ẹ má bínú pé pásítọ̀ ni mí o.
Yes ma. Rárá, kò sí problem.
Èmi
Èmi Daniel Akíntọ́lá, ọkọ Olúwatímílẹ́yìn Akíntọ́lá,
lágbájá, ọkọ ìwọ, gbogbo ìgbà tí bá ti tráfù,
gbogbo ìgbà tí bá ti travel,
màá máa pè ẹ́ lóòrèkóòrè.
ah,
Ó yá, ó yá, ó yá, màá ṣe, a máa balance ẹ̀, má worry. Màá máa pè ẹ́ lóòrèkóòrè.
máa pè é lóòrèkóòrè.
Màá dẹ̀ máa jẹ́ kó mọ gbogbo bó bá ṣe ń lọ.
Màá dẹ̀ máa jẹ́ kó mọ gbogbo bá ṣe ń lọ.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kólúwa kó ràn mí lọ́wọ́.
Mo ti rí pé sísá mi rẹ̀ ẹni irọ́, mi ò dáàbò yín, a balance ẹ̀ ni.
Ah, yes ma, ẹ dábùú mi.
Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Sísá mi, ṣèbí ẹ̀yin ti mú tiyín nígbà tí mo sọ pé gbogbo àsìkò tí ọkàn wọn bá ti balẹ̀ láti pè yín láti sọ gbogbo nǹkan tó ń lọ, wọ́n máa pè. Àwọn náà dẹ̀ ti mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ jẹ́ kó máa pẹ́ káwọn tó pè láti sọ bó bá ṣe ń lọ. Ṣe rí pé àti balance ẹ̀ bẹ́yẹn. Ẹ Olúwa máa ràn wá lọ́wọ́, kò ń rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà máa ń complain, má yẹ ká parọ́ fúnra wa, wọ́n máa ń complain pé báwo ló ṣe máa ní bó mo ti dé, kò tiẹ̀ ti láwọn kan, tó bá béèrè lọ́wọ́ wọn, ṣé ẹ ti kúrò níbi iṣẹ́? Wọ́n ní àwọn ti kúrò. Bó lẹ dé? Mo ṣáà ti fẹ́ délé. Bó lẹ dé? Mo ṣáà ti fẹ́ délé. Nígbà tí tráfíkì bá wá hán wọn á pé wọ́n inú tráfíkì ni wọ́n wá sí o, má pè mí the next one hour o. Àwọn kan nu kọ́lọ̀ kó wọn ṣọ́ wa. Ẹ kò rọrùn. Àwa obìnrin náà tàwa lè jẹ́ ká máa fi pẹ̀lẹ́ kùtù, Kò easy fún wọn níbi tán wà yẹn. Ẹ jẹ́ ká mọ̀ pé orí òkun àyà wọn báyìí ni wọ́n gbé wa sí. Ní gbogbo ìgbà tí àsìkò bá ti wà láti tètè bá wa sọ̀rọ̀, wọ́n máa máa bá wa sọ̀rọ̀. Gbogbo àwọn àti ìrẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ nínú ilé wa, inú mi dùn pé àtúrí ẹ̀kọ́ kọ́ ní abala yìí. A ti bọ́ sí abala eré ìfẹ́ náà rèé. Ẹ bá sọ̀rọ̀ ìfẹ́ fún ìyàwó yín láàárín àbọ̀ ìṣẹ́jú.
Ó ṣeun lọ́pọ̀lọpọ̀ fún ìtọ́jú èmi àtàwọn ọmọ tó ń ṣe. Kí o máa dẹ́kun ẹ̀ láti máa ṣe. Mo mọ rírì ẹ̀.
Orí yín ò wù. Wọ́n láwọn mọ rírì yín. Ẹ bá ń fún wọn case, straight case, ẹ má bínú. Ẹ ṣe sísítà mi, ó yá, ó ti kàn yín. Ẹ̀yin náà ẹ kọ́kọ́ bá ń wojú ọkọ yín. Ó yẹ bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ náà fọkàn yẹn, bá ń kí wọn láwọn oríkì ìfẹ́ tó ṣe ròǹdẹ̀ròǹdẹ̀ ní tèmi.
Okay.
Ó yá, àbọ̀ ìṣẹ́jú la ní.
You are my joy giver. You mean so much to me and mi ò lè imagine doing life with someone else.
Ẹ sọ Yorùbá. Orí mi wú o. Ẹ pọ̀, ẹ bá ṣàdúrà fọkàn yín, àbọ̀ ìṣẹ́jú.
Mo gbàdúrà pé Ọlọ́run á túbọ̀ máa gbé yín lọ sókè.
Àmín.
Àmín.
Mo gbàdúrà pé ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìbùkún á túbọ̀ máa ṣí fún wa.
Àmín.
Mo gbàdúrà pé Ọlọ́run á túbọ̀ máa ṣọ́ yín, á máa dáàbò bò yín.
Àmín, àmín.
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 Mo gbàdúrà pé iṣẹ́ yín á túbọ̀ máa gòkè sí i.
Àmín.
Àmín.
Ọlọ́run á dẹ̀ sọ yín di ńlá.
Àmín.
Àmín. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ ah, orí yín ò wù ni. Ẹ bá kiss ìyàwó yín jàre.
Gan.
Gbà mú. Ẹ̀yin ará ilé náà kiss ọkọ yín. Kí ni? Ẹ kiss ọkọ yín. Ẹ̀yin nílẹ̀ aláyọ̀ mi, ẹ ṣé tí a pè yín tẹ wá.
Ẹ ṣé mà.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣé. Tá a bá tún pè yín nígbà míì kẹ́ wá bá wa darapọ̀, ṣé ẹ máa dáhùn báyìí? Ẹ máa wá. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀, ìyá gbogbo ìfẹ́ lọ́dọ̀ tìyín, èdìdí ìfẹ́ mi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Mo máa ń sọ fún wa pé gbogbo bàbá tí ń pè mí, gbogbo ẹ̀ náà ni mo máa máa dáhùn. Èmi ni màá lè máa wá láṣẹ Ọlọ́run bá, ẹ̀yin náà ni màá máa bá lórúkọ Ọlọ́run alààyè. Tí ẹ bá ní ìpolówó ọjà kan tí ẹ fẹ́ kí n bá yín fi ẹnu mi tí ń yọ̀ yìí ṣe, ẹ̀yin ṣáà ti tẹ̀mí láago kẹ́ ẹ ké sí mi, kíákíá náà ni màá dá yín lóhùn. Gbogbo ibi tí ẹ máa ti bá mi pàdé lórí ẹ̀rọ ayélujára pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni gbogbo ẹ̀rọ ayélujára mi, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ ẹ̀rọ ayélujára wa lórí Orísun tẹlifíṣàn náà ni Orísun TV, @OrísunTV. Ẹ lọ follow wa lórí Instagram, ẹ wá bá wa pàdé lórí YouTube, ẹ lọ tẹ̀lé wa lórí Facebook àti gbogbo ẹ̀rọ ayélujára wa pátápátá. A máa dúró dè yín ń bẹ̀. Bí èmi àti àwọn ìdílé aláyọ̀ tèmi, ìdílé Daniel Akíntọ́lá, bá ti sọ pé ìràtayọ̀ láti pàdé lọ́jọ́ míì, ẹ jẹ́ kí inú ilé wa kó máa dùn, kọ́ọ̀dẹ̀ wa kó máa ṣe kíni, kó máa lóyin, kó máa ládùn, nítorí pé ìfẹ́ náà ni àkójá òfin. Ẹ̀yin ìdílé aláyọ̀ tèmi, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn aráalé pé bye bye.